Yeah. My beautiful people, it's Mel again. Àjànàkú Akéwì. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o, especially of those of you who made it possible today. I really appreciate you. There's nothing I can do successfully without you guys. Mo mọ̀ pé you people are the brain behind what happened today. Ẹ ṣé, mo dúpẹ́, àkàkà tán ní oore mi. Mo dúpẹ́ tẹ́ jẹ́ kí launching album tí ó ṣẹlẹ̀ lénìí kí ó wáyé. Inú mi dùn. I'm so happy. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn, ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Baálẹ̀ Ọ̀gànbọ̀, Abíọ́dún Aláṣẹlà. Ẹ ṣeun, lágbára lọ́wọ́ Ọlọ́run, agara ayé ò ní dá yín. Mo dúpẹ́ lọ́wọ́ brother mi, ẹ̀gbọ́n mi, olùkù mi, ọ̀rẹ́ mi, Genesis Global. I really appreciate you. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ yín kò ní dìṣẹ́. Ọlọ́run àmọ́ èyí tẹ́ Ọlọ́run bá ti bá yín tú, òun ni máa gbé wá sọ́dọ̀ yín. Ohun tẹ́ bá tú á tú, èyí tẹ́ bá dé á dé lágbára Ọlọ́run. Ọlọ́run á máa more anointing, more anointing. I really appreciate you. A dúpẹ́ lọ́wọ́ brother mi, Seriki of Ìsara Rẹ́mọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi, Ìyálájé Celestina Ṣubúọ́lá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo yín pátápátá pátá látòkè délẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun. Wọ́n ní ènìyàn ló ń bẹ nídìí irò ni irò fi ń kéde. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Àjànàkú Fans Club, pàápàá jùlọ Alhaji Ọlákúnlé Musbaudeen. Gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọ̀nà ọpẹ́ mi kò ní kan, ẹnu ẹ̀yìn mi kò ní korò. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin ọmọ Àjànàkú Fans Club, Yorùbá Àtàtà nílé lóko lẹ́yìn odi. A dúpẹ́ o. Mo dúpẹ́ o. Mo dẹ̀ ṣèlérí pé tó bá di, you can see I'm worn out. Àti ṣe wàhálà, àti ṣe wàhálà léni ó ti pọ̀ jù. Mo dẹ̀ mọ̀ pé wàhálà wa ò ní já sásán. Àwọn ìrànlọ́wọ́ yín la wá nílò nísìnyí kẹ́ jẹ́ kí kásẹ̀tì yẹn kó lè rìn débi tí tó máa rìn dé. Mo dẹ̀ ń fi àkókò yìí, mo fi ń pe ẹ̀yin promoters, ẹ̀yin marketers láti ṣùgbà wa, láti bá wa kó kásẹ̀tì yìí lọ́pọ̀ yanturu, kẹ́ jẹ́ kó délé, kó dóko, kó dé ibi tí ó yẹ kó dé. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Arógbátúgbàká in Lagos kò ní jẹ́ òpin album tí àjọ máa ṣe fúnra wa. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Ẹ̀yin èèyàn mi, lẹ́ẹ̀kan sí, assistance yín la nílò láti lè jẹ́ kí mọ́ kásẹ̀tì yìí kó délé, kó dóko, kó dé everywhere, every nook and cranny, kó débẹ̀ kí wọ́n lè máa feel ẹ̀, because it's a kind of a messageous song tó ní message nínú dáadáa. Nídìí èyí, kò sí nǹkan tẹ́ ẹ ní tẹ́ fi support wa tọ́lọ́run ò ní dunnú sí. Bó ṣe owó, bó ṣe ilẹ̀, bó ṣe mọ́tò, bó ṣe anything tọ́lọ́run alágbára bá lò yín láti ṣe, a máa dúpẹ́ títí láé ni. Àjànàkú Akéwì, ọkùnrin ogun, iná ńlá gorí ilé ń fẹjú, òjì lóru kan bẹ́bẹ́. Ah, kábíyèsí, kò sí ajánásì mi ní àyín, kò sí wàhálà. Ẹ máa bá wa pàdé nínú Arógbátúgbàká in Lagos. Ó ń gbóná, ó ń gbóná fẹlifẹli. So starting from Tuesday stroke Wednesday, ayé ó dọ́dọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, pàápàá ẹ̀yin tí ẹ ti sanwó fún mi lórí WhatsApp pé kó dọ́dọ̀ yín, ó máa dọ́dọ̀ yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìrìn àjò wa kò ní parí nínú ọdún yìí. Ẹ ṣé, mo really appreciate yín. Tó oyin ṣetán, oyin ń lọ́nú kókó igi. Ìran tàwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísọ ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọmọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wárí fún lọ́wọ́. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà ń gbọ́à. Thank you.